So official penalties in Islam, Sharia law.
Òfin ìjìyà nípa òfin tí Allah àti Muhammadu gbélẹ̀ tó ń pè ní Sharia law.
To leave Islam, apostasy.
Ẹni tó bá fi Islam lẹ̀, tó lóun ò ṣe Islam mọ́.
Death by beheading.
Allah ní kí wọ́n gé orí ẹni yẹn, lóun fẹ́ mẹ̀jẹ̀ ẹni yẹn pòpò.
Atheism.
Ẹni tí ò ní gbàgbọ́, tí ò gbà kankan gbọ́ ń tiẹ̀.
Death by beheading.
Allah ní kí wọ́n gé orí ẹ̀, lóun fẹ́ mu ẹ̀jẹ̀ ni.
Drinking alcohol once or twice.
Ẹni tó mu ọtí lẹ́ẹ̀kan, bí Hennessy ló lọ mu.
40 or 80 lashes of cane.
Ó ní kí wọ́n nù ẹ́ ní ẹgba 40 àbí 120.
Drinking alcohol three or four times, death by beheading.
Àgbá kò dé bá yín. Wọ́n ní ìwọ tó wá lọ mu tí bí Gulder ló lọ mu àbí stout mẹ́ta, ìyẹn stout mẹ́ta táwọn pè ní stout, wá lọ mu mẹ́ta, wọ́n wá ka ẹ̀ mọ́bẹ̀. Kí làlá sọ?
Death by beheading.
Ó ní kí wọ́n gé orí ẹ̀, lóun fẹ́ mú ẹ̀jẹ̀ pò.
Adultery if married.
Ẹni tó ti ní ọkọ àbó ti níyàwó tó lọ ṣàgbèrè, tó bá ka mọ́bẹ̀ ńkọ́?
Death by stoning.
Allah ní kí wọ́n gbẹ́lẹ̀ kọ́ rí mọ́, kó wá kó orí ẹ̀ nìkan ta. Ó ní kó lẹ̀ lóko pa títí tẹ̀mí fi máa bọ́ lára ẹ̀. Wọ́n á fọ́ orí ẹ̀, á fọ́ ká yamayama. Ah!
Fornication if not married.
Allah dájú. Ẹni tó tún lọ ṣe àgbèrè, tó bá yẹ pé kò tí ì láya ńlé.
100 lashes plus 1 year banishment.
Ẹ̀rí pẹ́sìn Islam, ọkùnrin ló wà fún un. Ó ní kí wọ́n nà yẹn ní ẹgba 100, bọ́ tó bá jẹ́ obìnrin ni wọ́n máa pa ni. Ó ní kó nà lẹ́gba 100.
Rape if married.
Ẹ máa gbọ́ o, ẹni tó lọ fi ọkùnrin tó lọ fi pápá báyàn sùn nínú Islam.
No, ó dà pé ẹni tó fi pa bá obìnrin tó fipá bá sùn ni o, death by stoning.
Òun náà lẹ máa wò ṣe rí obìnrin tí wọ́n lọ bá sùn, tí pápá lọ fi bá sùn, Allah ní kí wọ́n gbẹ́lẹ̀ kọ́ rí mọ́, kọ́dẹ̀ lẹ́ lóko pa.
Rape if not married.
Ẹni tí wọ́n tún fi pápá bá sùn, tó bá yẹ pé bí a kò tí ì fẹ́ yàwó.
100 lashes plus 1 year banishment.
Ṣe rí pé ọkùnrin ló ń gbádùn ní Islam? Ó ní kí wọ́n nà ní ẹgba 100, kí wọ́n dẹ̀ lè kúrò ní.
Because wọn ò fi tọkùnrin, tó bá tọkùnrin ni wọ́n máa ní kó fẹ́ obìnrin tó fi tipátipá bá sùn yẹn.
Ẹ̀rí báyẹn. Ẹ̀rí so ọkùnrin gbádùn ní Islam.
Nǹkan tó máa sọ nìyẹn. Fighting against Muslim jihadists.
Nà yẹn kọ́ ló kàn, homosexual ló kàn.
Okay, homosexuality.
Méjì àwọn bí akọsákọ ni ẹ lọ ń bára yín níbàálòpọ̀.
Death by stoning.
Allah ní kí wọ́n gbẹ́lẹ̀ kọ́rì mọ́, ó ní kí wọ́n lẹ́yìn lóko tí ẹ̀mí àfi bọ́ lára yín, kó fọ́ orí yín kó fọ́ká sílẹ̀.
Homicide, death by beheading.
Ẹni tó ó ìpànìyàn, Allah ní ìyẹn náà kí wọ́n gé orí ẹ̀, ó lóun fẹ́ mú jẹ.
Fighting against Muslim jihadists.
Bí àwọn kan wá ń ka Kùránì fún ẹ bí Quran 9:29, wọ́n wá ní àkòrí bẹ́ẹ̀, báyìí ló ṣe rí. Ah, ah, súnmọ́ mọ́ bá wa jà ní aka a ní báyìí ló ṣe rí fa. Allah ní o ti ń bá wọn jà nìyẹn. Kí ló sọ?
Death by beheading.
Allah ní kó gbé wọn tó bá ti ń ṣe bẹ́ẹ̀ sílẹ̀, kó gé orí ẹni náà, ó lóun fẹ́ mu ẹ̀jẹ̀ nìyẹn.
Blaspheming, insulting Allah, Muhammad or Quran.
Ìwọ tó kàn ló ń sọ̀rọ̀ pa Kùránì, tó lọ ń sọ lọ́nà ọ̀nà tí ò tẹ́ wọn lọ́rùn, àbó ń sọ̀rọ̀ Allah àbí Muhammadu, ah, Muhammadu ẹ̀rí pé fọmọdún 6 ni ó dẹ̀ fàdí ẹ̀ ya Muhammadu, ó bókú sùn, ah, ṣègìdì làlá. Ta ló ní kó sọ síta? Kí ni ìdájọ́ tó ní kó ṣe fẹ́ni náà?
Death by beheading.
Allah ní kí wọ́n gé orí ẹnìyẹn, ó lóun fẹ́ mu ẹ̀jẹ̀ ẹnìyẹn pú.
Waging war against Allah or Muhammad.
Ẹ̀yin tẹ́ ẹ bá ti ń kọjú ìjà sí Allah bí Muhammadu, ṣé mo túmọ̀ ẹ̀ pé bí yà ò fẹ́ ṣe ìsìlámù? Ìtumọ̀ òun kọjú ìjà sálà àti Muhammadu nìyẹn o. Kí làlá pè dájọ́ ẹ̀?
Death by beheading or crucifixion.
Allah ní bí a kọ́ gé orí yín, kóun mu ẹ̀jẹ̀ yín púpùpù, àbí kí wọ́n kàn yín mọ́gi àgbélébùú bó ṣe kan Jésù mọ́gi.
Causing mischief or corruption in the land.
Ìwọ kan bí yóò wá gbé Bíbélì wá ń ṣe wàásù lórí ilẹ̀ pé ẹ gba Jésù sáyé yín, ẹ yí padà, ẹ yí padà, ẹ yí padà, tọ́jà tí ń lo ṣẹ̀ríà, kí ló ní kó ṣe fún wọn?
Death by beheading, crucifixion, amputation or exile from land.
Allah ní kí wọ́n gé orí ẹni náà, lòun fẹ́ mu ẹ̀jẹ̀ nìyẹn púpùpù, àbí kí wọ́n kàn mọ́gi àgbélébùú, àbí ìwọ kan tó wá ń sọ pé ah, àṣà ti ṣe yín dáa, ẹ máa ṣòro ìdílé yín, ẹ ṣàṣà yín, ó ní kí wọ́n kàn ẹ́ mọ́gi àgbélébùú, àbí kí wọ́n gé ẹ nípasípayọ̀, kó gé apá ọ̀tún ẹ̀, kó gé ẹsẹ̀ òsì ẹ̀, kó sọ ẹ́ di mẹ̀kúrú.
Drug smuggling.
Ìwọ tó bá gbé egbògi olóró tó gbé wọnú ìlú.
Death by beheading.
Tí wọ́n bá ti mú ẹ, Allah ní kí wọ́n gé orí ẹ, lóun fẹ́ mu ẹ̀jẹ̀ pú.
Highway robbery with no murder.
Ìwọ tó lọ jalè lójú òpópónà márosẹ̀ tó pààyàn.
Hand, mo ń bọ̀ ohun dànù. Hand and foot amputated.
Allah ní kí wọ́n gé apá ọ̀tún ẹ̀, kó dẹ̀ gé ẹsẹ̀ òsì ẹ̀. Ó lẹ́jẹ̀ bó jẹ́ táńṣó ni, ó lóun fẹ́ mú pú.
Failed highway robbery with murder.
Ìwọ tó lọ jalè lójú òpópónà márosẹ̀, ó wá ó borí olè tó lọ jà yẹn, oníjàkulẹ̀ lórí olè yẹn, bí yíyan wá kú lásìkò bí mo ṣe ń ṣe kinní yẹn, kí làlá sọ?
Death by beheading.
Allah ní kí wọ́n gé orí ẹ̀, lóun fẹ́ mu ẹ̀jẹ̀ pú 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 pú.
Highway robbery with murder.
Ìwọ tó lọ jalè lójú òpópónà márosẹ̀ tó dẹ̀ tún pààyàn.
Death by crucifixion.
Allah ní kí wọ́n pa ẹni náà kọ́kàn mọ́gi àgbélébù.
Stealing, first offence.
Ẹni tébi ń pa bí ó lọ jí ẹyin.
Right hand amputated.
Allah ní kí wọ́n gé apá ọ̀tún ẹ̀.
Stealing, second offence.
Ó tún lọ jí òróró tó fẹ́ fi sí ẹyin yẹn.
Left foot amputated.
Allah ní kí wọ́n gé ẹsẹ̀ òsì ẹ̀.
Stealing, third offence.
Ó wá tún lọ jí índómì, ó jẹ́ lẹ́ẹ̀kẹta.
Right foot amputated.
Allah ní kí wọ́n tún gé ẹsẹ̀ òsì ẹ̀, ẹsẹ̀ ọ̀tún ẹ̀.
Stealing, fourth offence.
Kí wàá lọ jí, wàá lọ gbé bíá búrẹ́dì ló lọ gbé àbá bọ́, kí làlá ní kó ṣe?
Left hand amputated.
Allah ní kó wá gé ọwọ́ ọ̀tún ẹ, pé wọ́n ti gápá, wọ́n ti gẹ́sẹ̀, ó ti di kò ní nǹkan kan mọ́.
Stealing, fifth offence.
Ó tún wá lọ jalè bí ó lọ fẹnu mu ẹgẹ́, bí ó fẹnu má bọ́ báyìí, àbó fẹnu mú.
Death by beheading.
Allah ní kó ẹ̀ṣẹ̀ wá gé orí ẹni yẹn, òun fẹ́ mú ẹ̀jẹ̀ yẹn.
Spying.
Bú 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 bú. Bí a táwọn Muslim ti jókòó ní mọ́ṣáláṣí, wọ́n ń sọ̀rọ̀, àwọn olúwo ń sọ̀rọ̀, àwọn tọ́ílẹ̀tì Ògbómọ̀ṣọ́, àwọn amúbíyẹyà, àwọn ìmọ̀ọ́mù Ọ̀fà Farouk, wọ́n jókòó síbi kan, wọ́n ń sọ̀rọ̀ pé Dáúdà Imran olórí burúkú Ṣàráfà ẹlẹ́nu wíwọ́ àti Dáúdà Tọ̀wán, ah, kí la fẹ́ lọ ṣe? Ẹjẹ́ àpè Gúnmi wà. Wọ́n ń ṣèpàdé bọ́ ìfẹ́ gbé Gúnmi wá lẹ́lẹ́kejì.
Death by beheading.
Ìwọ kan wá rí wọn wá lọ sọ, Allah ní kí wọ́n gé orí ẹ̀, Ọlọ́run fẹ́ mú jẹ púpùpù.
Witchcraft.
Ìwọ tó ń ṣe àṣà àti ṣe ẹ lọ́dọ̀ tí wọn nǹkan táwọn ń pè ní àṣà àti ṣe ẹ ló ń ṣe o, ọba ti lè rí ẹ bí o lọ sódò Ọ̀ṣun Ẹ bí o lọ sódò Ọ̀ṣun, àbò gbẹ́bọ tó jẹ́ àṣà àti ṣe tilẹ̀ wa, àbò pọ̀gún.
Òun ni òun ni ẹlẹ́nu wíwọ́ sọ. Death by beheading.
Allah ní kí wọ́n gé orí ẹ̀, lóun fẹ́ mu ẹ̀jẹ̀ púpùpù nílẹ̀ wa tí ò ń ṣẹlẹ̀ Saudi, wọn tí bí ìyá Allah àti Muhammadu dá.
Burning or soiling the Quran.
Ìwọ tó sun Kùránì náà, àbò ojú sómi gbóná tó jó Kùránì.
Death by beheading.
Allah ní kí wọ́n gé orí ẹni náà, lóun fẹ́ mu ẹ̀jẹ̀ yẹn púpù.
Rejecting the Quran.
Ìwọ tí wọ́n ka Kùránì fún tó ní kò lè rí bẹ́ẹ̀ láyé, ta ka Kùránì fún pé wo bí ìwà Allah lẹ́ni tó bá ṣe Islam, wọn ní kó pa á. Wọ́n ní tí ìyá àti bàbá ẹ̀ tó bá ṣe Islam, má bá wọn ṣọ̀rẹ́, má mú ọlọ́rẹ̀ẹ́ múlẹ̀, tó ní irọ́ ni, kò rí bẹ́ẹ̀, kí làlá ní kò ṣe fẹ́ni náà?
Death by beheading.
Allah ní kí wọ́n gé orí ẹ̀, ó lóun fẹ́ mu ẹ̀jẹ̀ yẹn púpùpù.
Abandoning prayer.
Àsìkò òun tó, wọ́n ti ń lo ṣẹ̀ríà ńlẹ̀ yín, àsìkò wọ́n ti pè ń Allahu Akbar, Allahu Akbar, Allahu Akbar, Allahu Akbar, ashhadu an la ilaha illa ilaha. Ó wàá dìde, ò lọ kírun, palẹ̀ mọ́, ó lọ wà lọ́fíìsì, wà ní ṣọ́ọ̀bù, wà ń lé ẹ̀.
Death by beheading.
Allah ní kí wọ́n gbé ẹ, kí wọ́n gé orí ẹ̀, ó lóun fẹ́ mu ẹ̀jẹ̀ púpùpù.
Not paying zakat tax.
Ìwọ tó ò san sàkà, ha, àgbákò mọ̀ dé.
Death by beheading.
Ẹ mọ̀ nǹkan tó dé báyìí tó ń pè ní Islam. Allah ní kí wọ́n bẹ́ orí ẹ̀, ó lóun fẹ́ mu ẹ̀jẹ̀ pú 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 pú.
Worshipping partners with Allah.
Ìwọ ló ti wá ń ṣe Islam nígbà tó ti ń lo ṣẹ̀ríà, tó tún wá ní àwọn fẹ́ lọ ṣòro ìdílé ẹ̀, ó fẹ́ lọ gbégún tó ń ṣe nídìílé ẹ̀, ó fẹ́ lọ ṣọ̀ṣun, ó fẹ́ ṣọya, ó fẹ́ ṣe àṣà tó jẹ́ àṣà ìdílé wa. Allah ló ti ń ṣe nǹkan míì mọ́ òun nìyẹn. Kí ni ìdájọ́?
Death by beheading.
Allah ní kí wọ́n gé orí ẹni náà fíó, kórí yẹn bọ́lẹ̀ kúrò lọ́rùn ẹ̀, òun fẹ́ mú ẹ̀jẹ̀ yẹn.
Hanging onto curtain of the Kaaba in Mecca.
Ibi tí Ẹ wo lára ìtàn, sọ fún ẹ̀yin bàbá àgbà, ẹ̀yin ìyá, ẹ sọ fún àwọn ọmọ yín, tó bá ti wá ń lo ṣẹ̀ríà, wá lọ sí Mecca, wá mú fóònù ẹ̀, ó fẹ́ lo Snapchat, yeah, I mean Mecca, this is Kaaba, wá lọ di aṣọ yẹn mú báyìí, wá ń ṣe ẹnu ẹ ọ̀nà sọ̀kan báyìí, Oh my friend, my people, yeah, I mean Kaaba, this is Kaaba, wá ń ṣe fóònù ẹ báyìí, ó dẹ̀ ti di aṣọ yẹn mú. Kí ni ìdájọ́ tá lánàá kan ṣe?
Death by beheading.
Ọlọ́run má jẹ́ ọlọ́ Mẹ́kà dáhùn. Wọ́n tó fi ìlú ẹ̀lẹ́ tó lọ nínú, Allah ní kí wọ́n bẹ́ orí ẹ̀, ó lóun fẹ́ mọ ẹ̀jẹ̀ wú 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 wú.
So ẹ̀yin èèyàn wa, ṣáwọn nǹkan tí ẹ fẹ́ kán gbé wá sí ilẹ̀ Yorùbá ni?
Ẹ fi Ìsìláàmù lẹ̀ lọ́rùn o. Ìsìláàmù ó ẹgbẹ́ òkùnkùn tó tó láyè yìí ò sí o. Ìpànìyàn, tàjẹ̀sílẹ̀, orí burúkú ni o.